You're watching GboahTv. Kindly click on the subscribe button and the bell beside it so you get notified when we drop new videos. Thank you.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ti ya ti bí.
I'm so excited.
About what?
About Fathia Balogun.
That's good.
Yeah.
Okay, kí sọmọ tó máa ń ṣe.
Èmi lọmọ tó máa ń ṣe.